Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ
Èmi lálùkò lámì sí o, ìgbé wà lọ́wọ́. Ọmọ Alábí Pasuma ní Babaraka. Ọmọ aláwọ̀ máa dáká máa nígbà o. Onífújì náà lè yí o. Ọyá torí mọ̀ kan ni mo ní lọ́jọ́ tí mo ti kọrin lórí irú Pasuma yìí o. Lọ́jọ́ tí mo ti kọrin lórí irú Màdàkà yìí o. Àwọn méjèèjì wọ́n ṣe gbọ́mọdé ṣe. Lọ́jọ́ tó tún bá ṣe. Lọ́jọ́ tí mo ti kọrin lórí irú Pasuma yìí o.
Hello, everybody. Hello, everybody. We are here to make you happy. I say we are here to make you happy.
You happy. We are here to turn your sorrow to happiness. So, hello, everybody. Hello, everybody. Hello, ìtura. To make you happy. We are here to make you happy. We are here to turn your sorrow to happiness. Hello, everybody. Hello, everybody. We are here to make you happy. I say we are here to make you happy. Yeah, that's why we are here to make you happy. We are here to turn your sorrow to happiness. Ẹ̀yin tí wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ fújì lábàgà pàṣẹ iná jẹ́ fújì ẹ̀yọ̀ láwò ẹ̀ṣọ́ adúlọ́. Ọlọ́bí ọ̀rọ̀ máa jí bọ́lá o, àdúgbò bá kàdé. Wá sí agbára jẹ́ gáàsù. Ìmọ̀lẹ́ fújì yìí tọ́ sọ. Ìmọ̀lẹ́ fújì bá wá sí. Ẹ̀yin tí wàá ẹjú wa, orin tòun alárinrin, ó kọ́ sí ọ. Gbogbo àtẹ̀yìn tó kéde wọn. Wọ́n bàbá tó ẹ máa ṣe bá. Tọ́ni fújì ní pẹ́ lọlẹ̀, yóò jẹ́ bẹ́ẹ̀. Bàbá tó ẹ máa ṣe bá. Tọ́sà pé fújì ò ní pẹ́ lọ sùn. Irọ́ lè yí máa dáhùn. Ìsẹ̀yìn jẹ́ kọ́mọ. Yóò àsìkò fújì ìlà wáyé. Máa ṣe bá. Yóò jẹ́ bẹ́ẹ̀. Kò jọ ọlọ́ba àsìkò fújì ìlà wáyé. Ó yá sọ pé kódéré jáde tán àlàbí. Kálápàlà ò jẹ́ àpá wọn o, ìbá wá sí á. Káwọn oníhìpọ̀ kan ṣọ́ ara wọn o, àlàbí. Afrobi ìbọ̀lá o, àrùn tí wí. Àwọn oní àìláìfù kan jẹ́ àpá wọn o, bàbá báràká. Onídàáda padà gbọ́ ẹsẹ̀ o, ẹnu ọjà ni wá.
Èrè fújì náà rẹ̀. Fújì ní tiwa, fújì làwà, fújì làwà kọ́. Bàbá tiẹ̀ bá ọkọ̀ ikọ̀ ọkùnrin lẹ́kọ̀ọ̀kan jùlọ. Oní fújì náà wọ́n fi wà ọ̀gá àṣẹ àmì. Ajíbọ́lá kẹ́hìn àṣẹ olùbàdé. Wálé wà láti máa sùn máa yí ògo fújì ò tí wọ́n ṣe. Ògo fújì ò tí kú. Ògo fújì ò Naija. Ògo fújì láfíríkà máa so. Ògo fújì worldwide yíyá. Fújì náà lọ́yọ̀. Ṣé gbọ́ fújì jọ?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.